The importance of having good parentage can never be undermined in the life of a child. Ipa tí òbí ń kó nílé ayé ọmọ kì í ṣe kékeré rárá. In fact, a fẹ́ lè sọ pé iṣẹ́ ọmọ jẹ́ iṣẹ́ kan tó jẹ́ wípé ká bára wa sùn ní èyí tó kéré jù ńbẹ̀. Every other one, iṣẹ́ takuntakun, iṣẹ́ àṣelàágùn, iṣẹ́ àsárépajúdé nígbà míì, iṣẹ́ tá a máa ṣe tá à ní resign, tá a máa fi sọ pé ó di gbére fúnlé ayé. In this case of Mohbad and Mohbad's father and mother and Mohbad's demise that we've been on for the past 3 months, it has taken a while for me to be able to do this, but I feel strongly about doing this, and that's why I'm doing this. Now, maybe you are somebody who is very tilted towards one side and you don't want to hear anything contrary to that side. You might decide to clock out of this podcast because this is going to be, everybody máa rí tiẹ̀ gbà nínú eléyìí ni. In this case, we know that tí ìgbéyàwó bá wáyé àbí tọkọ àti ìyàwó bá decide láti fẹ́ra wọn, kán bímọ fúnra wọn, oríṣiríṣi nǹkan máa ń ṣẹlẹ̀. Tá bá fẹ́ra wa tán la máa ríra wa tán yányán. A máa ríra wa tán to the point of familiarity is very common in marriages. And more so after 1, 2, 3 years, lẹ́yìn ọmọ kìíní, ọmọ kejì, ọmọ kẹta, a ti mọra wa tán, a ti mọ strength ara wa, a ti mọ weaknesses ara wa. Ìgbà míì gan ẹlòmíì lè ti stray in mind, kó jẹ́ pé body ẹnìkan ló kù ní marriage yẹn. So many factors come into play, which a lot of times we have control over some and some we do not have control over. So with this case of Mohbad, it is very clear that Mohbad's parents failed him while he was alive and are failing him while he's gone. Without trying to exonerate anybody or one person against the other one, we know a lot of things máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó. I don't think any sane woman will want to have three children for a particular man and want to leave. And I will not say the man is a bad man for asking his wife to leave or whatever happened between them. Adults have their differences. But people don't realize that divorce is painful. When you have been with someone in a marriage, a relationship gone, some people will lose their minds. Ká máa sọ pé marriage tọmọ kíní, ọmọ kejì, ọmọ kẹta ti wọ̀. Ó dàbí kéèyàn ní wound. It takes years. Some do not even heal. Especially in this kind of situation. Ọgbẹ́ ọkàn, ọgbẹ́ ara tó ti wà lára bàbá Mohbad àti ìyá Mohbad kò lè heal mọ́ tó máa fi dágbére. Kọ́lọ́run jẹ́ kán dàgbà dàgbà dàgbà, kán jèrè àwọn ọmọ wọn tó kù. But they've really failed Mohbad in the sense that a lot of things come into play. Financial muscle, parents, it has a lot to do with children. The more financially capable you are, the easier life will be raising your children. But it's not a crime if you're not a millionaire. Ayé ìsìnyí tó jẹ́ pé gbogbo nǹkan is about billionaire, millionaire and everything. You can be a normal person, earning your daily living, feeding yourself. In fact, the ability to even have a roof over your head, whether rented or your own, and be able to feed yourself and your children is wealth on its own. And I feel that when both of them decide to divorce, as you can hear when Mohbad sang in his song that 10 years I no see mommy, that is one of the most painful experience any child can have. The gap of a parent in the life of a child is like a vacuum. Yes, one party could want to play both roles, but the truth of the matter is, àfi tí party kan bá ti pa ẹ́. But if party yẹn ò bá pa ẹ́, there is no excuse why you should not be present in your child's life. I know Mohbad's mother have not really talked about why 10 years we no see mommy kind of thing, right? But she has not come out to contest it. In fact, Baba Mohbad said it's not even 10 years, that it was 15, it's 15 years. So, ṣe rí pé, no matter what happens between you and your husband, estranged husband, let the child make effort so that the child will know that during that time You were trying your best to be in the child's life. Bó jẹ́ school ló ti máa ń lọ bá, jẹ́ kọ́mọ yẹn mọ̀ pé, "Ah, mummy máa wá wò mí ní school," bó tiẹ̀ nílò ju 5 minutes lọ. Bó jẹ́ àdúgbò yẹn ló máa retí sẹ́gbẹ̀ẹ́ kan tó máa rí pọ́mọ ẹ rí ẹ, tó máa juwọ́ sọ́mọ ẹ, tó máa check how he's doing. A mother owes that child that. Except where the man o bá wọ ẹ̀wù irin o, because I know some men are something else when it comes to that. And the reason I won't be too hard on Mohbad to the extreme is because it is alleged that she was the one that carried Adura, because Adura was very little. So Baba was left with Ibukun, Blessing, the first child, and Mohbad. Ìyàwó á gbé kan lọ. Because in some situations bẹ́ẹ̀ yẹn, most of the time, bàbá máa ń rìn lọ ni, tó jẹ́ pé obìnrin ló máa tọ́jú gbogbo àwọn ọmọ. So bákan bákan, èèyàn kì í pín nǹkan mẹ́ta dọ́gba, but it doesn't mean that because she's with Adura, she will not attempt to be in the lives of Ibukun and Mohbad. Ọmọ yẹn dàgbà, ó hustle, ó ṣe gbogbo ẹ̀. If you listen to the lyrics of this guy's song, he has already given us his life history already. Bí kéèyàn ti ṣe autobiography ẹ̀ lẹ́ni. How powerful it is that he had that gift of singing. Ó wá ṣe tán, wọ́n ní bàbá yáwó fún òun, bàbá lòun yáwó fún un, ó lọ gba LAPO, ó lọ fi polytechnic. Ọmọ ní òun ò ṣe tán. When things like that are happening, I will come to the role of how Mohbad got into the Marlian record and all of that. Ṣé rí, a lot of Mohbad ṣì wà ń ta. In fact, in millions, young, able youngsters tí wọ́n wá láti ilé tó níwà financially strong, but they are struggling. As you could hear from Mohbad's song, ó ti try yahoo, ó ti mu bàǹkù, ó ti wọnú ayé lọ. Nǹkan míì tí youngster míì ti fojú lọ gbolẹ̀, àgbàlagbà míì ò rírú ẹ̀ rí. We just don't want to fi gbogbo ẹnu sọ̀rọ̀. A lot of youngsters yẹ máa ti wà ní, ó yẹ kó ti wà ní ibi tí Mohbad ti lọ bá Marlians máa bá wọn gbé. Ṣùgbọ́n Yorùbá máa ń sọ kinní kan wípé ọ̀já labiamọ máa ń lò. Nǹkan tí ọmọdé ò rí lórí ìdúró, àgbàlagbà máa rí lórí ìjókòó. Any parents tó bá wà sensible, tó bá mọ àwọn tí ọmọ ẹ̀ ń bá gbé, kó mọ àwọn nǹkan tó ń ṣe. Ìwọ ló máa ta ọmọ ẹ lólobó pé mi ò fẹ́ rú ẹ pẹ̀lú àwọn association kan. Some people like to put their tongue right, tuck it under their mouth. Bọ̀rọ̀ ní ká má sọ̀hún, ìyẹn ò dẹ̀ mean pé ká fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tó bá ti rí àwọn tí ọmọ ẹ move pẹ̀lú, ah, òbí máa ń ta síwere ni. Pé ah, nǹkan tọ́mọ mi fẹ́ wọ̀ lọ yìí, ó ní agbára. But nítorí pé bóyá incapability financially náà ni, ọmọ yín wá wọ bẹ̀ tán, ó wá dọmọ tó ń gbà gbàs, tó ń nà gbòs. Ẹ gbọ́ pé àwọn èèyàn máa ń wọlé agbára fọ́mọ, ṣé rò pé wọ́n lọ ń ṣe tẹ́ńtẹ́ ń bẹ̀ ni? Kò ń ṣeré tẹ́ńtẹ́. Ìjà abiyamọ ò ń ṣe ìjà kékeré. Abiyamọ lọ́kùnrin àti obìnrin máa ń dúró ja ìjà fún ọmọ wọn ni. Wọ́n á sọ fún ẹ pé kàkà kó fọwọ́ kan ọmọ mi, kọ́kọ́ finish àwọn náà. Olówó kò lówó yẹn ò kọ integrity rárá. Especially integrity on ọmọ mi ò ṣẹ̀ ẹ́, wá nà. In fact, the poorer you are, the more fearful you will become for whoever is trying to bully your own child. Because ó mọ̀ pé kò síbi tó ní wọ̀ fún òun. Alágídí dẹ̀ ni ọ̀gá alágbára. Nígbà bá ti ké gbàjarè síta, ẹ̀yin wá lọ ń bẹ ẹni tó ń ṣe bákan bákan fọ́mọ yín, ẹ̀ ń kúnlẹ̀, ẹ̀ lọ ń bẹ̀ ẹ́. Ibi tó yẹ kéèyàn fi sùúrù tò, tó bá fagídí tò, ó máa dàrú. But nǹkan tó yẹ kéèyàn fi agídí tó dàrú kó lè tò, tó bá fi sùúrù tò, kò lè rí tò. Ọlọ́run tó dá ayé ní black and white, tó dá ayé lọ́tùn àtòsì, ó ti mọ̀ pé need wà fún ẹ láti tú wèrè lẹ̀ nígbà tó bá yẹ kó tú wèrè lẹ̀. Need wà fún ẹ ìgbà tó yẹ kó quiet, kó quiet. You now did not take steps.
Mohbad ní ká má sọ̀rọ̀. Ṣé tí bàbá náà bá quiet tó dàbí omi àmù, ìyá náà á bọ́ quiet á dàbí omi àmù. Ọmọ yìí dẹ̀ wá make effort kẹ́yìn méjèèjì wá fẹ́ra yín padà so that family yín máa wà lójú kan. Ṣé ẹni tí bàbá Mohbad gbé sílé tó jẹ́ ìyàwó tilé tó wà nílé, stepmother don't care, do you think she will be happy pé Mohbad tó jẹ́ ọmọ tó wá gbérí láàárín àwọn ọmọ as at now, òun ló wá ń facilitate pé kí bàbá òun àti ìyá òun fẹ́ra padà? Ṣé rò pé inú stepmother máa dùn ni? Bí tó yẹ kẹ́ ti pe ìfun àtẹ̀dọ̀ òróró yín kalẹ̀ nìyẹn. Ìyá Mohbad, no, I don't know the state. I don't think you be in a man's house still and be saying you want to marry your ex-husband back. So maybe apparently you guys are already done with each other. But do you think whoever you've had an affiliation with, if you are done with that person, it's fine. So I want to excuse that part. But ẹni tí bàbá gbé sílé, and from the bits that we've been seeing, ìjọ tí wọ́n sin Mohbad táwọn sọ pé ọrùn iṣẹ́ sínú pósí tí màá ní àgbà tí pásítọ̀ fẹ́ da oil sí lórí, lórí ẹ̀ ṣe báyìí, lórí ẹ̀ ṣe báyìí. Àwọn tó bá wo fídíò yà á mọ̀ bóyá irọ́ ni mò ń pa, bóòtọ́ ni mò ń sọ. Ṣé tí pásítọ̀ bá fẹ́ anoint èèyàn lórí ẹni tó ti kú, ṣé ó máa wá ṣẹ́ ọrùn ẹ̀ láti anoint? Nítorí mi ò rí irú anointing lóru yẹn, because that was what that stepmother was saying. If you've not watched that video, go and watch it. And Baba Mohbad was there. That was the day Mohbad was buried. And they were asking questions. One of the TikTok interviewer to interview wọn gbà yẹn. And all these things have now happened. Gbogbo ọ̀rọ̀ táwọn íńtánẹ́ẹ̀tì wá ń sọ, ó ti wá bu sense of reasoning ẹ̀yin méjèèjì. Tẹ́ ẹ̀ lè mú bring out a kind of gain from your pain of okay, ayé ti jáṣọ yìí lára yín tán already. Yeah, because olórí ọmọ yín, mi sọ pé àwọn ọmọ tó yín tó kò ń ṣe olórí o, ọ̀kan náà àwọn olórí ọmọ yín ló ti lọ yẹn. Ìyára àwọn worst things tó lè ṣẹlẹ̀ in life anybody láyé yìí ni pé kọ́mọ ẹ tójú ẹ̀ lọ, kọ́lọ́run má jẹ́ á ríbi. Ẹ wá lè jókòó in accordance. Ìyàwó náà jáde, ìyá Mohbad náà jáde, ẹ kọ́ bá wọn bẹ bàbá Mohbad o. Ó ní ọlọ́pàá ní àwọn ti lè release corpse ẹ o. Bàbá ní ò gbà. Bàbá náà jáde, bàbá ní ẹ kọ́ má gbé corpse ẹ o, DNA ló fẹ́ ṣe. Ìjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Ìyá àti bàbá Mohbad, ọjọ́ wo lẹ fẹ́ gbọ́n, lẹ fẹ́ pa gbogbo complications tó ti wà nílé ayé yín, kẹ́ pa gbogbo ego tó wà lórí yín, kẹ́ gbọ́n dànù so that your child can get justice? When would you want to be wise? Ẹ láwọn àgbàlagbà ńlé rárá tó jù yín lọ tó lè pè yín jókòó, àbí bẹ́ẹ̀ lẹ́lágídí inú yín pọ̀ tó ni? Ẹ wá jẹ́ kí gbogbo ìwọ̀n pieces ọmọ yín, wọ́n pieces ẹ̀ àti ìyàwó ọmọ wọn, pieces ẹ̀ àtọmọ ọmọ yín tó yẹ kẹ́ ẹ fi kúnra. Àwọn èèyàn wá sọ pé ó forí jọ eléyìí, ó forí jọba, ó fètè jọ òjòyè, ó fi kinní kan jọ. Ẹ ní kí everybody shut up, kẹ́ ẹ lè kọjú mọ́ ohun tó yẹ kẹ́ ẹ kọjú mọ́. Tẹ́ ẹ bá tiẹ̀ ráwọn nǹkan tó rú yín lójú, àgbà máa ń fi ọgbọ́n orí àti làákàyè gbé nǹkan ni. Tó bá yẹ kí bàbá Mohbad ṣe ń jáde tó ń grant interview one, interview two, interview three, interview four, interview five, débi pé African TV tẹ̀ sí bàbá lójú. Tó bá yẹ pé bí màmá Mohbad náà ṣe ń jáde tóun náà ń ṣe interview káàkiri nìyẹn. Ẹ rí i pé family àwa di family of house of commotion. So I don't know what ego, what pride, or maybe what is love or jealousy or what, I don't even know what word to call it, but the main crux, ẹ̀yin gangan ni main main actors nínú fíìmù Mohbad tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin lẹ ṣe ọlọ́kọ̀ tó wà wáyé. Ẹ lè ti ṣe mistake sẹ́yìn, ẹ lè ti ní complications, but look at how that boy has been trying to bring both of you together just a month before he passed on. Ẹ tí ẹ lè wá rò kẹ́ daṣọ bo ọmọ yẹn, kẹ́ ẹ lè jẹ́ kí justice tẹ́ fẹ́ fight fún yìí, kẹ́ ẹ lè rí gbà. DNA tẹ́ fẹ́ ṣe náà, bàbá wọ́n fi sí yín lẹ́nu, ẹ̀yin náà dẹ̀ gbà, because I watched one blogger on Facebook, one Madam Tolani Oreniyi or something. I heard Baba's voice tí woman yẹn ń béèrè lọ́wọ́ yín bàbá pé Bàbá Mohbad, but ṣé ẹ mọ̀ pé yín ṣé ẹ sure pé àbẹ ní doubt pé Liam ń ṣọmọ Mohbad? Ẹ wá ní à pé sure pé Mohbad ló ní. You said so. Please go and verify. Go. I don't know that lady Tolani Oreniyi or something on Facebook. I heard her play voice notes of how she was asking you pé bàbá, kí ló tẹ́ fi ń sọ àwọn ọ̀rọ̀ báyìí?
Ṣé believe pé Mohbad kọ́ ló ní ni wá ní ẹ mọ̀ pé Mohbad ló ní. But ó kàn wù yín, àbọ̀ dá confusion sí yín lágbádá. Wọ́n wá ń tì yín báyìí náà lọ báyìí, wọ́n ń tì yín báyìí náà lọ báyìí. Àìlówó lọ́wọ́ ò gbọdọ̀ pààyàn níyè dá. Rárá o. Ẹ̀ṣẹ̀ kọ́ ni pé èèyàn ò lówó lọ́wọ́, ẹ jalè bàbá. In fact, ẹ̀yin gan lẹ wò abiyamọ jù fún Mohbad. Nítorí pé at least kó tó di pé Mohbad wá bọ́ta nílé yín nígbà tó ní problem pẹ̀lú step mother ẹ̀, tó wá di pé òun náà ń gbé káàkiri, ó lọ ń gbé lé kí lórúkọ Prime Boy, tó lọ ń gbé báwọn young boy ṣe máa ń gbé pẹ̀lú ara wọn káàkiri. At least you were even still the available parent. So òṣùbà yẹn ẹ̀yin lẹ ṣì ní. So tó bá jẹ́ pé ego ló ń ṣe yín ni, àwọn kan ní báyìí ló ti wá bọ́ ṣe lágídí nìyẹn, bad behaviour lèmi kà yẹn sí. Táwa èèyàn bá ti fẹ́ hide under bad behaviour, làwọn máa excuse àwọn kankan pé torí pé jára àbí kan ni. Kò sẹ́ni tí ò ní bad behaviour, but good parenting is good parenting. Being intelligent is being intelligent. Bóyá o kàwé o kàwé o, ọpọlọ, ọgbọ́n orí téèyàn ò bá ní, ó máa ń lọ wá ni, ó máa ń tọ̀ àwọn onímọ̀ lọ ni. Bẹ́ẹ̀ ní family member àgbàlagbà kankan tẹ́ lè gbọ́rọ̀ sí lẹ́nu pé ìyá àti bàbá, kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe wọ́nranwọ̀nran bí epo gbóná? Tèmi ṣáà ni pé ẹ ṣe eré kó dáa. Everybody is watching you and this drama will not go on forever. Nígbà tí ṣùbà omi bá tán lẹ́yìn ìgbà yín tí gbogbo èèyàn move on, gbogbo nǹkan tẹ́ ti sọ, gbogbo nǹkan tẹ́ ti ṣe máa echo sí yín létí, ó dẹ̀ máa jẹ́ yín ní ẹ̀rí ọkàn pé ṣé ọmọ yín lè wẹ̀yìn kí inú ẹ̀ dùn pẹ̀lú part tẹ́yìn àti tẹ́yìn tẹ́ jẹ́ ìyá àti bàbá ẹ̀ ń play yìí. Tẹ́ sọ ọ̀rọ̀ Mohbad di yánnayànna, gbogbo ẹ̀ wá túká, ó di pẹ̀ntúká lórí social media. Ẹ̀yin abiyamọ, àwọn méjèèjì ló ní fault ara wọn o. Yes, ìkan lè gbé jù kan lọ, àbí kíkan gbà lé ní kí mi gbé lọ́la. But the truth of the matter is, you are not being fair to Mohbad when he was alive to give him good parenting as he should. Neither have you been fair to him even as he has departed the world. As that boy is still lying down nínú yìnyín yẹn, tẹ́ ẹ̀ dẹ̀ tí jẹ́ kọ́rọ̀ ìrójú tù, tẹ́ ẹ̀ pé gbogbo ẹbí yín papọ̀, kẹ́ ẹ lọ mú omi inú nǹkan kí gbogbo ohun tó ń wá tó ń ṣe gbogbo lára yín yẹn kó balẹ̀, kẹ́ ẹ lè rójú tú ọ̀rọ̀ yìí. History will not forget you o. Pé the most scattered agonizing family. Tag tẹ́ fẹ́ fúnra yín, ṣé ẹ lè gbé? Ṣé ẹ lè gbé? Bàbá àti ìyá Mohbad, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe. Ẹ lọ jókòó kẹ́ ẹ pé fún àtẹ̀dọ̀ yín sínú, kẹ́ ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀, kẹ́ ẹ gbé ọ̀já abiyamọ, kẹ́ ẹ lè rọ́rọ̀ yín yanjú o. Because people will talk, people will move on. But the scar and what you have done, ó máa jẹ́ point of reference fún yín. Ṣé ẹ rántí pé ọmọ ṣì wà láàárín yín? You still have Ìbùkún, the lady, the woman tó ti marry, ẹ̀gbọ́n Mohbad. You still have Àdúrà, Àdúrà tó lóun ti ẹ̀ tún ti òun ti disown bàbá òun. Ṣé rí pé gbogbo ẹ̀ ti di scatter scatter lójú ayé yín, lójú ayé yín lẹ́bí yín scatter lójú yín. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Ire o.